Ení bí ení lọmọdé ń kawó, èjì bí èjì làgbàlagbà ń tayò. Ìtumọ̀ rẹ̀ ni wípé kò sí bí ọmọdé ṣe máa mọ nǹkan ṣe títí tá mọ̀ ọ́n ṣe bí àgbà. In English language, it means that no matter how smart or skilled a child may be, their knowledge cannot match that of an elder. Elders have deeper wisdom, strategy, and experience that children cannot yet attain. Therefore, we should always respect our elders. Ẹ̀yin ará mi, a ò ní rí ju báyìí lọ o. Mo dúpẹ́ fún àkókò tí ẹ fi sílẹ̀. Orúkọ mi ò yí padà, Olórí Àdùkẹ́ ni mò ń jẹ́. Ẹ má gbàgbé láti follow, kí ẹ like, kí ẹ share rẹ̀, kí ẹwà tó wà nínú àṣà ilẹ̀ wa kó lè tàn kárí ayé, kí a tún fi lé àwọn ọmọ wa lọ́wọ́. Títí a ó fi pàdé ní abala tí ó kàn láṣẹ Èdùmàrè. Ire o, ó dàbọ̀.